In tó ń ṣẹlẹ̀ ni pé federal government rán àwọn èèyàn wá kọ́ wá ká wa mọ́lé ẹ̀ bọ̀wọ́ ti gbàgbé pé àwa gan ò dúró lásán. So gbogbo ìró ìbọn tẹ́ ń gbọ́ yẹn tó ń dún pàpàpàpàpàpàpà, àwọn federal government, àwọn tó ń rán wá nìyẹn. Ẹ bá a máa pín ètò yẹn, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé sẹ́ ẹ tó bá sọ pé kí gbogbo South West kó go on a total lockdown, that lockdown will start from today. We have told them that àwọn generation tó fi bá fà yìí ó yàtọ̀ sí generation ti tẹ́lẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ṣe fara tẹ́fẹ́ tẹ̀sẹ̀ join wa ni pé ní ìta àwọn enemies of progress, they are already outside. They are trying to infiltrate. They are trying to infiltrate. Àwọn ò lọ bá wọn nísìn, ẹ rí i pé àwọn ló wá bá wa nítorí pé jẹ́jẹ́ wa la dúró. We have the right to determine whether we want to be part of Nigeria or not. That is our own right as people. We don't want to do anything with them. We have the right to say that we are not interested to be part of the country called Nigeria. And nobody can tell us why we should decide to be part of Nigeria, not even the governor, not even the senator. And that is our own right. The right that says, as Yoruba people, right? As the 28 minutes past 2, Monday 26th of April, bí ṣe bá yín sọ̀rọ̀, federal government have decided to roll out their tank. And we are using this message to send fún mi ní ẹ bá ẹ títí kò síbẹ̀ fún mi ní lọ bá mi gba ní kó fún mi ní àwọn the other phones mi tó wà lọ́wọ́ ẹ̀. So bí ṣe bá yín sọ̀rọ̀, a fi ń tó gbogbo ọmọ káàárọ̀ òjíire pé federal government, Oyo State governor and all the Southwest governor have decided to come down on us. But what they cannot understand is coming down on us is not going to solve the problem on ground. They are probably going to waste more time because if they think that what they are doing in the southeast is what they want to do in the southwest, a sọ fún wọn pé ọmọ Yorùbá là wá. A sọ fún wọn pé ọmọ Yorùbá. Mo wá ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire tó wà ní orí ilẹ̀ níbi tí ẹ wà pé àsìkò yẹn ó ti ń súnmọ́, àsìkò yẹn ó ti fẹ́ dé. A ti ń fẹnu sọ tẹ́lẹ̀ ni. Mo sọ fún yín tẹ́lẹ̀ pé tó bá rò pé eré làwọn ń ṣe, ìgbésẹ̀ tó gbé lè ní a fi yé wa pé àsìkò yẹn gangan àti gbogbo ohun tí ẹ ká ṣe, àwa mọ̀ tá máa ṣe, gbogbo ẹ̀kọ́ la máa sọ lórí ẹ̀. But we will leave the camera to roll so that the world knows that the situation that we are facing will be transmitted live. If they like, let them back down. If they like, let them continue to come with more extra force. The time is 2:30 a.m. This is not a movie. I just fún yín pé the movie is not what we are doing. A Yoruba nation, we cannot be threatened by the federal government, the state governor, whether it's the state, whether it's the federal, whether it's the military, whether it's the navy, we cannot be threatened. The land does not belong to the north. Hausa kọ́ ló nílẹ̀ wa. Hausa kọ́ ló nílẹ̀ wa. Àwa la nílẹ̀. Ilẹ̀ wa, orí ilẹ̀ wa dẹ̀ la wà. So, and we will continue to emphasize on that. We are not interested in their restructuring. What you're watching is outside as I speak to you. You might be hearing the sound of guns. Yes, that is the federal government that have sent their bulldozer to come down. We are not going anywhere. We will fight, not just from here, we will fight from Ekiti. Gbogbo àwọn ọmọ wa tó wà káàkiri káàkiri, ẹ lọ máa gbáradì, ẹ lọ máa múra, because the time must have probably arrived. If they don't want us to go in peace, we will do it the other way around. That is something that I have said continuously, and I'm not shy to say that. Tó bá náà wọ́n fẹ́ pé ká dúró together and sort this out amicably, then that means every Yoruba sons and daughters at home, ogun ti dé, ẹ lọ máa gbáradì ogun, ogun ó ti dé. The fight is not going to be from here alone. We will shut down the whole southwest and let them know that we are not Those that they think we are. Nítorí pé tí a bá ti ń bá wọn sọ pé we are doing the diplomacy, we are only going through the diplomacy because we believe that that diplomacy is the best option, is the best route. But if they don't want the diplomacy, that means we will decide how we want to operate and how we want to continue with these agitation. Because what we are doing right now is we are saying, tó bá jẹ́ àwọn olówó Yorùbá ló wà láàrin ẹ̀, tó bá jẹ́ àwọn tí wọ́n jókòó sílé ló ti plan eléyìí, àwọn ò ní kọ́ máa plan ẹ̀. But we are also telling every single one of them that this is what they call no retreat, no surrender. No retreat, no surrender. And that is exactly what is happening right now. So, like I said, I will not give you so much information, but what I can tell you is behind all this fortified wall, àwọn ògiri tẹ́ ń wò yìí, there's an ongoing situation that the federal government of Nigeria, the chief of defense staff, the Navy, and those that have planned with them are currently operating at a close, when I say close, close range with us. And that means they have decided to come and threaten us, threaten to kill us, threaten to stop us from talking, threatening every single body. Ẹ tó bá rò pé àwọn máa threaten bàbá wa Chief Sunday Igboho, irọ́ ló pa. You cannot threaten him, and neither can you threaten any other person as well. But right now, the situation is still ongoing. There's a lot of gunshots outside. That is the federal government that have decided to bring their own bulldozer, as I would like to use that word. Wọ́n ti gbé àwọn military wọn wá, wọ́n gbé gbogbo àwọn tí wọ́n rò pé wọ́n ní agbára. Àwọn kọ́ ló ní agbára. Ibi tí máa ń sọ fún gbogbo yín, Ọlọ́run nìkan ló ní agbára, nítorí pé agbára ò sí lọ́wọ́ federal government. Federal government does not have the power. Federal government does not have the right to tell the Yorubas how we decide to live among ourselves. We are not going to live with them. We are not interested to live with them. This means that the peace that they don't expect us to continue will probably have to stop. We will have to stop the engagement of peace, and we might start doing what we think we have to do. Once again, you're watching Olayomi Koiki live from the southwest of Nigeria, where the federal government and all their military apparatus are currently operating outside while we continue to roll the camera and tell the world that the situation that the federal government have decided to come down. We are also using this opportunity to continue to tell those that believe in this shit old fucking country called Nigeria, right? That this country you call Nigeria, if they think that they can threaten us, millions of us will stand firm. Gbogbo ìbọn tẹ́ ń bọ́ yẹn ní sè, that is the job of the federal government. That is the sound that is currently ongoing as I speak to you right now. This is what we are saying for those of you that we have always said that the situation where the federal government think they can threaten everybody, ìbẹ̀rù yẹn, ìbẹ̀rù yẹn, ìbẹ̀rù yẹn, ẹ fi gbé sí àárín àwọn ọmọ Yorùbá, irọ́ dẹ̀ lẹ pa. You cannot. You can do that with some average Nigerians that do not have common sense. You can do that with average citizens, but you cannot do that with every citizens at all. Every citizens, you cannot do so. And as I speak to you right now, the time is exactly 2:35 a.m., the 26th of April 20. I told you that wàhálà tí ó ń ṣẹlẹ̀ ní Southeast, all these problems that the government is putting in Southeast, they've decided to come down now close to Southwest. But right now, I can tell you that the whole back end team, let me put it that way, the whole back end team are doing what they are meant to do. They are operating as how they are meant to operate. But right now, the federal government wants to come down and pick Chief Sunday Adeyemo Igboho. They want to come down. Please, no one should call our line. This is not the time to call. We do not want to be distracted. We don't want to be called by anybody at all. So please do not call us. Ẹ lọ gba the second one ilé wa because ó máa difficult for yín láti. So, but right now, bí ṣe báyìí sọ̀rọ̀, right, the federal government of Nigeria, and we are using this to send message across To all our network in the southwest to beef up their security around them. Whether you are in Ondo State, tó bá jẹ́ Kwara lẹ wà, Kogi lẹ wà, gbogbo àwọn ọmọ wa pátápátá, ẹ múra, ẹ múra ogun, nítorí pé ogun ti fẹ́ wọlé wa báyìí nísìn. Àwọn federal government fẹ́ kó ogun wá bá wa. Ẹgbẹ́ tí a tẹ̀lé bá. Federal government ti gbé ogun wá bá wa báyìí. Àwa náà dẹ̀ máa gbé ogun lọ bá wọn, nítorí pé ẹ̀yin lẹ ní ká ṣe sùúrù àti ń ṣe sùúrù yẹn pẹ̀lú wọn tó. But right now, as I speak, there is an ongoing situation behind this fortified wall that you are watching me right now. The road team are in good condition. Chief Sunday Igboho is fine. I will not say more than that. But the federal government have decided to come and capture Chief Sunday Igboho. They want to come and capture him, and they cannot capture him. Tó bá fi pé they can get us while we are sleeping at 2:37 a.m. Monday 26th of April 2021. That is not going to happen. That is not going to happen. Let us tell the federal government. Let us tell them right now that all their dogs outside, all their navy outside, and the governor of Oyo State is involved. I know that. Olórí kórì bàbá Ṣèyí Mákindé yẹn, orí ẹ̀ borí àgbọn. Mo sọ fún yín pé gbogbo wọn pátápátá la máa forí fún àgbọn. Gbogbo yín, gbogbo yín pátápátá. Oyè yín nísìn. Orí ẹ̀ borí àgbọn, orí ẹ̀ borí àgbọn tó máa máa wò ṣùkùṣùkùṣùkù. Gbogbo yín dẹ̀ lẹ lọ sọ́dọ̀ bàbá wa tó kú tí ẹ lọ ṣe tẹ́ ń wò fùtùfùtù, àti tó wà lẹ́kìtì o, àti tó wà lóńdó, orí gbogbo yín borí àgbọn. Bẹ́ẹ̀ ṣe máa máa wò bí olè. Ẹ ṣé ká torí pé ẹ̀yin fẹ́ jayé kí ayé kí gbogbo ọmọ Yorùbá kó kíyà máa jẹ wọ́n? Irọ́ lẹ pa. Tẹ bá ní ẹ fẹ́ mú èní, ọ̀la lẹ máa mú. Ẹ bó ṣe rí nìyẹn. Ẹ lè mẹ́ni, ọ̀la lẹ máa mú. Ẹ but a ti sọ fún yín pé ẹ gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo yín, ẹ àsìkò yẹn ó ti tó. Ẹ eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹjọ́ torí Ọlọ́run, nítorí pé tó bá kógun wá báyàn, ẹ ìyẹn náà máa mọ tó máa ṣe. Àwọn ò ní láti sọ ta máa ṣe fún wọn, but àwọn ọlọ́kógun wá bá wa nísìn. Ẹ àbí kò fi da fún yàrá ìyá ilé tó ń sọ̀rọ̀ pé ká má ká stop abusing. Ṣe ibo ló pa wà? Ẹ ṣẹgbọ́n tí mò ń sọ fún yín ni pé ẹni ẹ fi wá mú Chief Sunday Igboho, ẹ lè rí mú, ẹlòmíì lẹ máa mú, ọ̀la lẹ máa mú. Tẹ bá ní ẹ fẹ́ mú bàbá wa Chief Sunday Igboho, irọ́ lẹ pa, ẹ lè rí bàbá wa mú, ẹ lè rí mú. And we have told you, a máa dúró tì í. We will stand with him. We will stand with him. Right? You cannot intimidate someone like Chief Sunday Igboho that is fighting on behalf of every Yoruba sons and daughters. Ṣé bá ṣe ń pa wá yẹn ṣó dáa? Every day is a lot of problems, and we are saying that we are not interested to be part of the shit old fucking country, the country that decided to have put you in more danger, the country that disallow you, the nepotism in the country, the country that allows only the Hausa and the Fulani to continue to enjoy this country more than the remaining tribes. A situation where every single one of them, every single one of them is thinking, every single one of them is thinking that they are more better than us as Yoruba people. They are thinking that they are more better than us. Just the mobile. So, tó bá rò pé they are better off than us, they are joking. And that is why we are saying that fi gbélé lọ sórí. A ti sọ fún wọn pé they are dealing with the wrong generation. As I speak to you right now, the federal government of Nigeria, the governor of Oyo State, and all those that knows what is happening right now. The situation is, for those of you that have just joined us, as I speak to you, you might be hearing the sound of gun. That is not a toy. That is the federal government. Federal government ti kó oríṣiríṣi ìbọn, gbogbo àwọn tó rán wá tí wọ́n operate outside. That is the situation as I speak to you right now. So the federal government thought we are sleeping. They can come in the middle of the night and try to do damage and try to kí ló dé tí àrí tripod tó kù èkejì tí bá ti gbélé head lélẹ̀ náà.
Wọ́n ní kò ní head. Wọ́n ní kò
Oh, okay, kò ní, okay, ó ti yé mi. So what you do is for YouTube lélẹ̀. So let me hold that one back. Just hold that one properly. That just èmi nìkan ní kẹ́sà face. So èmi ni àwọn èèyàn fẹ́ rójú ẹ̀.
N tó ń ṣẹlẹ̀ lẹ́yìn yẹn, èmi á máa ṣàlàyé fún yín, but ogun tá à ń sọ yẹn, wọ́n ti gbé dé báyìí. All our politicians knows what is happening. Yeah, they know that. Yes, you're quite right. They know what is happening. They are all thinking that they can shut down Chief Sunday Igboho from not talking. You don't want him to talk. You want him to keep quiet. You think that you can shut down Chief Sunday Igboho from not talking. You think that you can bring the war down to us and try to do damage. You cannot do so. It is not back in those days. As I speak to you, this is an ongoing situation at the fortified building. I'm going to just say that alone. At the fortified building of Chief Sunday Igboho, where an attack by the federal government is currently ongoing as I speak to you right now. The federal government have sent their bulldozer, and they can't come down to any state without the sitting governor knowing what is happening as well. The sitting governor is aware of what is happening. So that means whatever you are hearing behind this wall, that is the federal government of Nigeria. They've sent down people to come and shut us down, to come and tell us to keep quiet, or to come and arrest Chief Sunday Igboho. You cannot. You cannot arrest somebody that is fighting for the peace of his people, is fighting for his people, and that is something. Platforms. Yes, we're back on again. Once again, Chief Sunday Adeyemo, Chief Sunday Igboho, that the federal government thinks they can just come down in the middle of the night and pick him up. We are using this to pass the message. The federal government of Nigeria thinks they can come in the middle of the night. Nobody should call us. We are not taking any calls. Just follow the broadcast. That's all you need to do. No one should call. We are not picking any calls. All we can